Bọ́lá rẹ kí wọ́n lé.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba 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 lọ́ba, ṣé lọ́ba àwọn ọba. Gbogbo èèyàn, mo kí yín pé ẹ kú jíjókòó lé. Bí Olúwa Ọlọ́run Israẹli ti ń bẹ láàyè, orin gbogbo ayé gbé Jésù ga àti ẹ̀yin ọba ògo òun ni Ọlọ́run, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tí Bọ́lá ti kọ tó jẹ́ orin ìyìn, òun la máa fi parí coronavirus. Kò ní parí wa, kò ní wọlé wa.
Àmín o.
Bó di mẹ́ta ìpín àní nípinnu ẹ o.
Àmín.
Òun lórin yín tẹ́ ń gbọ́ o, coronavirus ó ti kú, ó dẹ̀ máa kú pátápátá.
Amen.
Lórúkọ Bàbá, Ọmọ àti Mímọ́ ni mo kí yín o lórí ètò ọmọ mi Gbóyèga Làwà.
Ẹ ṣeun. Dr. Bọ́lá rẹ̀.
Yes.
Ìbéèrè ló lè dáhùn kí kòrónà wọgbó ní àbí ọpẹ́.
Ah, sẹ́ẹ̀rí bí èèyàn bá lọ́ra, sẹ́ẹ̀rí pé mo ti kọ orin kan bẹ́ẹ̀, mo ní mọ́ para rẹ di aṣọ orí òfì, aṣọ orí òfì, òfì tí a máa ń hun táǹtà lóge yẹn, ó máa ń pẹ́ tó parí kán tó hun tán. Tó bá dẹ̀ ti ṣe wọ́nran wọ̀nran jù tó, ẹ tètè, ẹ tètè, ẹ tètè, kán bá tètè parí rẹ̀, ó ní Èkìtì kọ́ mọ́ para rẹ aṣọ orí òfì. Olófì ò ní kánjú torí kò fẹ́ hun àgálámọ̀sá, ọmọ tó fẹ́ hun.
Ọmọ tó fẹ́ Kò fẹ́ hun àgálámọ̀sá aṣọ.
Ẹ hàn àwọn àgálámọ̀sá aṣọ.
Mo tún kéde méde náà ni.
Ẹyẹ.
Máa mi.
Nítorí náà, bí a ti yin Olúwa, bí a ti wà nù ilé yẹn, ẹ má jẹ́ kí nǹkan kan tí ó mú ọ lọ sọ pé kí ni ohun tí ẹ̀ ń wá láyé. Kòrónà ò ní dọ̀dọ̀ rẹ tó o bá ti gbàgbọ́ pé ilẹ̀ Góṣẹ́nì tiẹ̀ ló wà, bàtà Góṣẹ́nì bó ṣe wà. Ṣé ẹ rí
Àbọ̀kẹ̀ bá wa lójijì.
Eléyìí tó òyìnbó pè pé God showed it ironically. He showed it ironically, that is, he didn't show it straight. Kò show it straight. Ẹ bá ń gbé kinní tí ń bẹ̀ ń bẹ̀ ń nǹkan kan wà ń bẹ̀, that was said ironically.
Wọn
Ẹ bá ń gbé iyán mi ń bẹ̀ yẹn.
Ẹ̀yán máa pè yán nù.
Yes, Ọlọ́run ó ń sọ pé nǹkan Nǹkan ó ṣe, nǹkan ó
Nǹkan ń bọ̀. Kí ló fà á tọ́lọ̀ fi ní nǹkan ṣe? Kí ló dé?
Ó ń sọ pé nǹkan ó ṣe.
Kí la ṣe?
Mi ò mọ̀. Ó sọ fún mi ní January, mo wà ní Ireland, ó ní máa lọ Ìbàdàn. Mo sì parí, mò ń bọ̀ Ìbàdàn, mo dẹ̀ fẹ́ lọ London. Mo tún ìdíjọ́ karùn-ún, ó ní máa lọ London rẹ. Mo dẹ̀ tún dé London, parí tó parí 19 to 20 February, kọ́ máa bọ̀ nílé o, nǹkan ó ṣe o. Kí ni ó ṣe? Mi ò mọ̀, mi ò mọ̀. Iye àwọn tí Olúwa sọ̀rọ̀ tí mo fi sílẹ̀ sí London, wọ́n sì wà ń bẹ̀rẹ̀ àárọ̀ yìí.
Wọn lè wálé.
Wọ́n lè wálé.
Ibi ìsànjọ òun lọkọ.
Gbọ́ olú ọ̀ kíná bí níjọ́sí níjọ́sí ni o. Lọ́wọ́ tá a wà yìí, àwọn olówó ò ṣe sá lọ, àwọn tálákà ò ṣe sá lọ. Ẹgbà sọ́ọ̀fù ní sájẹ́ ni àbòsó àbẹ́mẹ́rẹ̀ àjẹ́ kan tó bá fòun sí wọn, àwọn ogun ọ̀run wọn dànù, wọn làyà rẹ̀ mọ́lẹ̀. Olúwa sọ fún mi pé máa lọ ilé o ní on the 19, kó o dé ilé ní ìlú Nàìjíríà nílé.
Kankan ń bọ̀ o.
Kankan bọ̀, máa lọ lé. Àwọn ọmọ mi wọ́n wá bá mi bí mo wà ní òde ọ̀dọ̀ wọn tó mo sì sọ fún ẹ pé Olúwa ní máa lọ lé máa. Kí ni ó ṣẹlẹ̀? Kò yé mi. He was saying it ironically. Gbogbo àwọn tá a jọ lọ ṣe program ní on the 15 of February tí wọn ò wọ ọkọ̀ ní on the 19, 20 of February, wọ́n sì wà lọ́hùn dàárọ̀ ẹ̀. Ṣé rí ẹ̀bùn pé kéèyàn máa gbọ́ràn then ntòlúwa bá dẹ̀ wí ní tí ó ṣẹlẹ̀, kò sọ fún mi. He was just preambling everything. He didn't tell me, but I left London and I came back.
Ibi mọ̀ ń lọ nìyẹn.
Ò dẹ̀ bá yín sọ̀rọ̀ kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó pè mí àtọ́lọ́hún. Mo gba bàbá rẹ̀ lálejò bíi oṣù 2.5 sẹ́yìn nílé iṣẹ́ àwòrán kan nílẹ̀ Ìbàdàn. Mo ní bàbá, ìbéèrè tí mo jù náà nù nítorí ẹ ríran sísú yìí ni bàbá ló máa ṣàjèjì, bàbá ó máa ṣàjèjì wà, ó máa ṣàjèjì sí wà náà lẹ́sọ̀ ìbọn ṣàjèjì tọ́lọ́ lọ́wọ́ pinpoint pé nǹkan báyìí.
Ìta ń pè lájùlọ nìyẹn, ìta ń pè lájùlọ nìyẹn. Nígbà tí ọmọ bàbá àbíyè lẹ́dẹ tó kú, tí bàbá mi tó ń bínú, Olúwa, kí ló dé ò sọ fún un? Kí ló dé? Láàárọ̀ kùtùkùtù ọjọ́ yẹn, bàbá àbíyè bàbá mi lórí òkè Ẹ̀dẹ ṣẹ́ni bó ṣe wà ní, bàbá méjì mo ní.
Bàbá kìíní.
Ìkan ń bẹ ní Èrìò Èkìtì, ìkan ń bẹ ní Ẹdẹ.
Ẹ̀kejì.
Iye sì sọmọ àlè mi ì sọmọ àlè. So bàbá tèmi tó bí mi nínú ẹ̀mí, bàbá àbíyè, ó bínú pé àbíyè kú. Olúwa wá sọ fún pé look here. Nígbà tó dé ọ̀nà Ìwó, ó ní yes. Ẹ̀ mọ̀ tó Olúwa ṣe. Olúwa, bàbá lòun fẹ́ tọ̀, bàbá bí ni obìnrin, ọkùnrin yẹn sanra báyìí, ó kọlà, òun ni dráìvà bàbá. Bàbá wa lòun fẹ́ tọ̀, wọn àti dé Ìwó, láàrin Ìwó yẹn sí kinní ni bàbá bá sọ̀kalẹ̀. Ọ̀nà sì ń là, ọ̀nà sì ń là, bàbá sì ń wọnú igbó lọ. Bàbá tí ò rí iná, ó sì ń wọnú igbó lọ. Ìgbà tó kú, wọ́n kan bí omi ńlá kan ní Olúwa wá ní yes.
Dúró.
Dúró, sẹ́mi rẹ̀ ń ṣẹgbẹ́. Ìgbó bá ti jẹ́ gbogbo rẹ̀ ló máa mọ̀ náà tó dẹ̀ máa mọ̀. Ṣé o fẹ́ dun Olódùmarè ni? Gbọ́, èmi fún ọ ní Sàámú tó ń jẹ́ àbíyè, ìwọ kọ́ ló yàgàn ni. Ó kì í délé bí wọ́n ṣe kí Sọ́ọ̀lù lé níjọ́sí pé bàbá rẹ̀ ṣe bí òun wá àgùntàn bàbá rẹ̀ àbí nǹkan ni mo fi ọ́ joyè lọ́sẹ̀ àrùn ni mo rán ẹ ní Amálẹ́kì tó lọ wá Lọ ń kó àgùntàn tó ń kó gbogbo ọba bẹ̀.
jẹ́sẹ́. Ọ̀n lọ
Ó kì í délé, bàbá délé, ó ní, ẹ torí orúkọ mi, má bá mi dẹ́gbẹ́, torí pé àìṣẹ́gbẹ́ ò lè mọ gbogbo nǹkan. Tọ́lá rẹ̀ ò lè mọ gbogbo nǹkan, á yí àwọn nǹkan míì mọ́ wa lọ́wọ́.
Ní Ọlọ́run fi ṣàjọ fún wa.
Ó àjùlọ rèé o.
Gbọ́rin sókè láti bẹ̀.
Àjùlọ rèé. Ilé rẹ̀ ní gómìnà wí, ó bá sì jókòó, èyí ò bá rí ọ̀dọ̀wọ́ rẹ̀. If you don't sit down home, má sọ pé mi sọ fún ẹ. Don't wash your hand several times before the day runs out. You are still missing people now. You are your own.
Ebi ìsìnà lọ́wọ́ tó tó ìsìn káàkiri gbòòrò, Ọlọ́run má jẹ́ kúrò náà ń là ń pàṣán.
Corona ò gbọ́.
Ṣé àsìkò náà máa kìsì káàkiri?
Kí ẹ akẹ́kọ̀ọ́
Kọ́lọ́mọdé orí ò burú ẹ máa ṣé kìí pẹ́sẹ̀ wá pọ̀ lórílẹ̀‐èdè àgbáyé? Mo fẹ́ ká ẹ tú dẹ̀ ń bí ẹ̀yìn kí n tó wá tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí coronavirus.
Orílẹ̀-èdè àgbáyé, ẹ̀ṣẹ̀ pọ̀ jù.
Ẹ kó láti bí ìdé gbogbo ẹ̀ ní o.
Láti bí báyìí, ẹ̀ṣẹ̀ pọ̀ jù o. Níbi tó bá ti ń rí ọkùnrin àtọkùnrin tí wọ́n ń fẹ́ra lẹ́nu èbó, ibi náà ó wà ń bẹ̀, wọ́n ń ṣe lábẹ́lẹ̀ ní. Wọ́n wà níbi tẹ́ ẹ bá ti rí obìnrin àtobìnrin tó ń fẹ́ra. Mo wà ní New Jersey ní ọdún tó kọjá náà, bá ní pásítọ̀ kan ó fẹ́ lady pastor, ó fẹ́ obìnrin ní wọ́n wá ṣe kíní, wọ́n wá ṣe Olúwa sọ fún mi pé òun ó pa wọ́n bí òun ó pa wọ́n díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ó ní ohun tóun ó ṣe nìyẹn. Ó ní sọ nǹkan kan báyìí. Olúwa, ẹ wọ́ọ̀nù wọn ni ẹ sọ ní à àwọn eléyìí yóò tàn wọ́n.
Wọ́n wá bẹ́kùnbẹ́kùn.
Yes, ó jẹ́ pastor church, obìnrin tó dá church lẹ̀ ní New Jersey, ní New Jersey lamẹ́ríkà. Mo wà ní New Jersey yẹn, ní ìlú yẹn gangan nígbà náà. Mo bẹ̀ sí sunkún pé kí leléyìí?
Èyí ti ṣe àwọn ọ̀bẹ́lẹ̀ láyé.
Kí leléyìí? Àwọn eléyìí kàn tún rí Olódùmarè fín. Ló ń kíìsì ara bí Obìnrin méjì náà.
Wọ́n ṣe wedding.
Ẹ̀ṣẹ̀ yìí ti
Ẹ̀ṣẹ̀ bú ẹ̀ṣẹ̀ ṣe ẹ̀dá rárá.
Ẹ̀ṣẹ̀ yìí ti pọ̀ jù.
Ẹ máa ń tẹ̀síwájú, àwọn ẹ̀ṣẹ̀ wo ní Ọlọ́run lára?
Àwọn ẹ̀ṣẹ̀ tó tún rí Ọlọ́run lára kò tún yé mi o. Mo ké báyìí nínú pépà o, mo ké gbogbo àwọn oníwèé ìròyìn tó ń pè mí kán mọ́mì, kí ló fẹ́ sọ sí i pé kí ọmọ wà nílé bàbá ẹ̀ kẹ́ẹ̀dẹ̀ wọnú ilé Ọmọ tó wọ yàrá bìjáwù àbí kí ni wọ́n ń pe kí ni Muslim tó wọ̀ látòkè délẹ̀ kẹ́ẹ̀dẹ̀ Bìjáwù.
Hijab. Hijab.
Hijab.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ẹ̀dẹ̀ mú nílé bàbá ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ fornicate pẹ̀lú ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ tún wá pa á. Mo dẹ̀ kíyèsí pé ó ṣeé ṣe kí ọmọ yẹn mọ̀ wọ́n ni wọ́n ṣe pa ọmọ ọlọ́mọ ní higher institution. Ẹ wo ti Edo State nínú chọ́ọ̀chì Olúwa. Àwọn kan béèrè, wọ́n ní, "Excuse me, kí ló dé?
Ìyẹn tiẹ̀ pọ̀ báyìí.
Ẹ ṣé ṣọ́ọ̀ṣì kò ní ṣe ibi ààbò?" Mo ní ibi ààbò ni. Tẹ́ ẹ bá yẹ̀ wò, kìí ṣe àwọn ará church, àwọn kan tó ti mọ̀ pé ọmọ yẹn ń lọ síbẹ̀ lọ kàwé, bóyá wọ́n ti sọ "Fẹ́mi má fẹ́mi, ṣe girlfriend mi má ṣe girlfriend rẹ" ni wọ́n bá lọ síbẹ̀ yẹn. All neutral people tọkàndéédé wọ church tán fẹ́ jalè. It can't be Redeemed Church in Edo State. No way. Nobody will do that in the house of God and give God a calculated and determined rudeness right in the church. No, it's not possible. Hooligans, àwọn arun, àwọn ọmọ wọ́nranwọ̀nran ni. Then ibo là ń bá lọ ní bí mo ṣe tún bọ̀ báyìí, mò ń sọ fáwọn ọmọ ẹ̀, 70 years, bàbá 70 years, bá a ṣe ń bọ̀ lọ́nà lágbèlú yìí.
Èyí ti ṣe.
70 years, ó dẹ̀ ti ọmọ 15 years, ọmọ kékeré, ó ti mọ́lé, ó ti mọ́lé. Ariwo ọmọ yẹn làwọn ará àdúgbò gbọ́ tán fọ́lẹ̀kùn bàbá.
Kí ni í ṣe? Bàbá tó túlẹ̀ sí fẹ́ kẹ́rù kókò tẹ́lẹ̀.
tó ti Fẹ́ kẹ́rù 15 years, ọmọ 15 years tó èyí pọ̀ ju o, ẹ̀ṣẹ̀ burúkú rèé. Ó dẹ̀ ní tó fi ń ṣe, àfi kọ́lọ́hún ó ṣàánú o, ó ti pọ̀ ju o. Then níbi tí bàbá tún ti ń bọ́mọ rẹ̀ ṣe, ìyẹn tún lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Bàbá ó dẹ̀ fún
Àwọn ọ̀rọ̀ tó ń fín mú.
Ọmọ méjì, ọmọ méjì tán bí léra, ó dẹ̀ fún wọn lóyún.
Tẹ̀ sọ ni pé ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Ẹ̀gbọ́n ó dẹ̀ fún ọmọ méjì, ó dẹ̀ fún àbúrò rẹ̀ méjì, ó dẹ̀ fún ọ lóyún. Ah, ẹ̀ṣẹ̀ yìí ti pọ̀ jù, pípànìyàn yìí ti pọ̀ jù, à ń pààyàn bí ẹni pẹran báyìí, and everybody kept quiet, for goodness sake. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ọlọ́run yìí, the Lord is so angry.
Kí ni ìgbésẹ̀ tẹ́yìn ẹni àmì Ọlọ́run ń gbé láti mú ọkàn tó le koko yìí wálẹ̀?
Bínú ni. Ah, àdúrà ni. Àdúrà ni o, kò sí nǹkan míì tá a lè ṣe, àdúrà ni. Láti February yẹn tí mo ti délé, mi ì lọ anywhere. Àdúrà ni. Aago 6 tá a bá ti gba ti aago 5 ìdájí.
Ẹ máa tó 100 bẹ́ẹ̀ tí ń gbà wọn, ẹ máa tó 100.
Bó
Àmọ́ fẹ́ ṣàlàyé máa tẹ́ ẹ á ti mọ̀.
Rárá, edédé àwọn ọmọ bíi méjì mẹ́ta, àwọn ọmọ mi tí gbénú ilé mi ni àgbà tí aago 5 sí 6, àgbà tí aago 9, 12, 3, 6, 9, 12, bá a ti ṣe ń gbà látọjọ́ yẹn nìyẹn, pé kọ́lọ́hún ṣàánú o, torí tó bá dijú ó lè payé rẹ ní ìṣẹ́jú kan.
Padàpadà, Dr. Bọ́lá rẹ̀, Ẹ tí ìròyìn ìgbà tí kìíní yìí bá gbà pé Ọlọ́run pé àìkàn ròyìn fi rí pé coronavirus ọdún báyìí tàbí ọ̀sẹ̀ báyìí ni ó kú òtí ọ̀kadì.
Ẹ́? Sẹ́ẹ̀rì, ṣé mi ti gbé gẹ́gùn, mo ti gbé egún ègún Bíbélì pé o kú yányán, o kú. Mo sọ èdè mi lẹ́kìtì.
Tánú.
Mo sọ coronavirus ni. Ẹni tó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà, òun ló sọ fún mi pé kí n gbé gẹ́gùn.
Kó ẹ jẹ́ mẹ́wọ̀n.
Olúwa, orin tí o fún mi ní 1991 nígbà tí ìjì ayé dé, wọ́n tó pa mí lọ́jọ́ yẹn. Ẹ gba gbogbo ayé, gbàgbà Nàìjíríà, fẹ́ gbà wá. Mi gbé Jésù ọba yìí, ọmọ coronavirus fún ṣú, Jésù wá bá mi gbé. Ayọ̀ kú ògo rẹ̀ wọ̀ mí. Wọ́n ti kí yí padà wá bá mi gbé.
Jésù ọba yọ mí.
Kábíyèsí Olódùmarè.
Oṣù Jésù wá bá mi gbé.
Olè ayé.
Ayé kú
Àfi kó dìde tán ìmọ̀lẹ̀ rẹ̀.
Wọ́n ti kì í padà wá
Wọ́n yí padà lọ́jọ́ kan rí o. Ẹ bá mi gbé o, agbẹ́rẹ́ lẹ́tàn bẹ́ẹ̀ ni ìrẹ́wọ̀ òwúrọ̀ ẹ̀wọ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Dr. Bọ́lá rẹ̀ yìí.
Lẹ́sẹ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ nínú orin ẹ̀mí yìí.
Yí padà.
Lẹ́gbọ́ nínú ọ̀rọ̀ sísọ lásán yìí. Ọ̀rọ̀ lẹ́gbọ́ látòkè ọ̀run wá yìí o. Ṣé n tó ń ṣe tó lómi fi ń sunkún yìí náà ló tún máa ṣe ni? Ṣé ó tún máa jálé onílé bọ́ ẹ̀ lẹ́yìn ni? Sọ fẹ́ jẹ́ alákòóbá fórílẹ̀-èdè Nàìjíríà ni? Sọ fẹ́ jẹ́ abatẹnijẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni? Àwọn tó bá ń ṣe tó lè rin àrìn àrìn jágara tó ń wẹ̀yìn wò pé bóyá ọlọ́pàá ń bọ̀, ó sì ilẹ̀. Àwọn tó ń ṣe tí ò bófin Ọlọ́run mú kó ń bẹ̀. Lóòótọ́, àjọ ń kírun ni, àjọ ń lọ ṣọ́ọ̀ṣì ni, àjọ ọmọ Ọlọ́run lọ́kàn. Ṣé ìwà wa bàtọ̀ Ọlọ́run mu ni? Ọlọ́run ní màá ń bínú màmá. Ah, ṣé orin coronavirus yìí ẹ ti rò tẹ́lẹ̀ ni àbí bó ló jẹ́?
Mi ò tẹ́lẹ̀. Ńgbà tí mo dé láti ìlú London yẹn, àṣé ara nǹkan tó fi lé mi kúrò lọ́hùn nìyẹn. Wọ́n á ní yes, sọ dákẹ́ báyìí, o sì ní sọ nǹkan kan bí corona ṣe ń pa àwọn èèyàn. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn òyìnbó yẹn, wọ́n lè fi billions upon billions tọ́jú ẹnìkan ṣoṣo nínú Èkó má bàa bọ́.
Kẹ́mi rẹ̀ má bàa bọ́.
Àmọ́ wọn àti kò tiẹ̀ ṣeé ṣe mọ́ torí pé kò sóògùn rẹ̀. So ìbànújẹ́ yẹn nínú rẹ̀ ni mo wà.
Ẹnìkan ò rí bí sọ́lọ́ mọ́.
Ẹnìkan rí.
Abẹ́fẹ́ lọ sí jáde bàṣà.
Níbo? Bí a fẹ́ lọ Ísírẹ́lì tá a ní 20.
Mọ̀ ń bọ̀ lórí ẹ̀yìn, màmá.
A fẹ́
Mọ̀ ń bọ̀ lórí ẹ̀yìn, mọ̀ ń bọ̀ lórí ẹ̀yìn, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ lórí ẹ̀yìn, mọ̀ ń bọ̀ lórí ẹ̀yìn.
So ẹni bá sá lọ tó ń sá bọ̀, ibi ọba sá lọ báyìí, bí ó bá gbé mọ́tòsáìkù lọ tàbí yóò gbé corona kìíní kankan rẹ̀ lọ. In fact.
Àdúrà ni pé Ọlọ́run má jẹ́ adáran bòjì. Nígbà tó ń bòjì lọ yẹ kéèyàn sá lọ.
Bẹ́ẹ̀ni.
Ebi bòjì náà tó wà ń gbóná.
Ó tún gbóná o.
Bọ́ọ̀ sọ rẹ̀.
Ó gbóná o. Àfi kọ́lọ́n kó gba àdúrà nìkan ṣoṣo àti ìrònúpìwàdà.
Gbóná.
Òun nìkan ni o.
Àwa dìde sọ́kìdé dìde dìde kó gbà wá o. Olúwa sáwà gbé Jésù ọba yọ̀ wá. Mo pè kí àánú lè àánú bá wa gbé. Ìgbà yóò àjà wà Olúwa sáré wọ̀ mí. Ìyí padà wá bá wa gbé. Olúwa sáré. Jésù ọba yọ̀ mí. Mo pè kí àánú lè
Màmá Bọ́lá ẹ̀ là ń gbà lálejò lórí ètò, olórin ẹ̀mí tí Ọlọ́run ní sí, tí iná ẹ̀mí mi máa ń jò gẹ́rẹ́ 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 nínú ayé wọn. Láti gbàdé àti ń ṣàwó bọ̀, ẹ̀yin náà ẹ̀ wò ẹ lè mọ̀ wípé kìí ṣàṣàwọ̀ àbímọ nígbà Bọ́lá rẹ̀. Àwọn iléèwé ní ìsìn wọn lẹ́nìkan kan ò gbọ́dọ̀ wọlé.
Wọn gbọ́dọ̀ wọlé.
Wọ́n ní all the schools wọ́n máa gba ẹ̀kọ́ lórí rédíò àti tẹlifíṣọ̀n. Ìjọba try, gbọ́dọ̀ jẹ́ pé kò lè dàbí kí wọ́n máa tíjà báyìí, ṣùgbọ́n ó sì sàn torí pé bí wọ́n bá tún ṣe lé àwọn ọmọ wa tún lè yàsẹ́wó bá wọn bá rí nǹkan kan gbọ́ wọn kiri káàkiri ni nǹkan mi ọba tún wọ̀ ọ́. Arígbọ́ pé ní school kan, Bọ́lá rẹ̀ musical.
Bọ́lá rẹ̀ School of Gospel Music.
Àwọn lọ sùkúù.
Ha, ẹ mọ̀ pé èmi.
Egbò wọn wọlé.
Bíbélì Ó ní ẹgbẹ́ àwọn tó bẹ̀rù Olúwa lèmi í ṣe.
Ẹ tí mo rí o.
Ó ní aláṣẹ kan kò wá láti ibìkan bí kò ṣe látọwọ́ Ọlọ́run. Ntí gómìnà bá ti wí, ntí gọ́ọ̀mẹ̀ntì bá ti wí, òun lè bá ti ń close school lèmi close Bọ́lá rẹ̀ School Gospel Music. Tí wọ́n bá ṣí lónìí, tó bá ṣí school lónìí, àwọn ọmọ mi wọlé, wọ́n ti dẹ́ngẹ̀ṣẹ̀, wọ́n ti steady.
Ẹ ní tá à ń ṣe tí wọn ò fi ní máa ṣí èkì ilé lérò àkókò tí lockdown yìí wà.
Ah, a ti wọn àwẹ̀ fún wọn, a ti wọn àdúrà fún wọn. Bá a ṣe ń gbà yìí náà la sọ fún oníkálukú wọn pé kí wọ́n máa gbà níbi tí wọ́n wà. Àwọn tó wà close mọ́ wa, ah, gbọ́ kí n ṣe ń bẹ̀ yẹn láago 6, kí n bọ́ lọ wà ń bẹ̀ yẹn, wọ́n á pè wọ́n. Àwọn tó ti lọ tipẹ́tipẹ́tipẹ́ títí di ọ̀sán ìbá ṣe ń bọ̀, Wọ́n pè wọ́n o.
Ẹ tún pè wọ́n? Gẹ́gẹ́ bí abiyamọ.
Mò ń pè wọ́n o pé ẹ má dákẹ́ o, ẹ má dúró sílé lásán o, ẹ àdúrà fún ara yín.
Ẹ̀rọ náà, àdúrà ṣe jẹ́ lógún báyìí. Ẹ ti àlẹ́ kẹ́kẹ́ báyìí náà sáwà wá náà ni.
Ẹ torí wọ́n Torí wọ́n bí mi mọ̀ Jésù Babalọ́lá. Àwọn ọba ti ń mẹ́sàn bàbá àpọ́ Ayọ̀ Babalọ́lá, tẹ́ mẹ́sàn bàbá àbíyè lẹ́dẹ, tẹ́ mẹ́sàn bàbá Ọbádáre, àwọn baba ńlá tèmi nìyẹn. Ǹjẹ́ bí Olúwa bí àdúrà ò bá sí, sólúwa á dáríjì bàbá ní ọ̀nà Ìwó? No, yes, excuse, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú Olúwa. Ok, Samusini, Samusini, ó yá, wàá tún pa bàbá yìí. Gbogbo orí ọ̀nà ti dàrú. Bàbá bí ó ti sùn gbalaja sójú ẹ yo, ibi tí wọ́n bá lòun mú, ibi tí wọ́n bá lòun gbé bàbá lọ, àwọn ogun ọ̀run ti lànà, bàbá ti lọ.
Àyọ̀rí.
Ṣé bàbá bá já sómi, báwo la ṣe fẹ́ rí i? Bàbá, ok, mo torí orúkọ mi, mo ta lè ṣé mi rẹ jọ, ṣé gbogbo nǹkan ló gbọ́dọ̀ mọ̀?
Dr. Bọ́lá, ní chọ́ọ̀chì, ẹ lọ chọ́ọ̀chì náà? Ṣé bó ló ṣe yìí sì? Torí pé mò ń wò pé owó ọpẹ́, owó irinṣẹ́, owó kọ́lé, owó ìdámẹ́wàá, owó ó pọ̀ gba gbogbo nísìn nígbà tí ààrẹ nìkan kan ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yin lẹ́tọ́ à ń san ara síbò wa, ṣé àbí wa wá ní.
Ẹ wò ó, ṣe rí Ọlọ́run yìí, ẹ àwọn Yorùbá wọn ní ibùba ọ̀ká lóúnjẹ wa ń ba wọn àti èwe yẹn ò dá tó. Ibi ọmọ ọ̀gá ògo bá wà ni oúnjẹ rẹ̀ máa wá.
Àánú rẹ̀ ọ̀tọ̀ wa.
Tí àánú rẹ̀ ó tọ̀ wá, oúnjẹ tí n ó jẹ èmi opó.
Kẹwàá eléyìí lọ rè wá máa bírèkì
Ká máa break rule, èmi ká máa béèrè ìdá mẹ́wàá lórí rédíò, ẹ máa béèrè ẹ̀jẹ̀, ẹ máa béèrè. Kò ní ìdí. Ọlọ́run fúnra ra tó ti pè wá tẹ́lẹ̀, ó mọ iye àwọn tó ń sọ ọ rice mọ̀mọ́ ńkọ́, owó tó èrè jà ńkọ́.
Láì béèrè.
Láì béèrè. Àwọn ọmọ tó ń gbé ilé mi, wọ́n mọ̀ títí di àárọ̀ yìí. Àwọn tá ò pè, tá ò mọ̀ kankan ń pa wọn, màmá ẹ wo àkáǹtì yìí o, màmá ẹ kì í ṣe ìgbéraga. Ọlọ́run ni, torí pé ó ti mọ̀ pé ọ̀dọ̀ rẹ̀ mo jókòó sí, ọ̀dọ̀ rẹ̀ ló.
Fún mi lórin kan bẹ̀, orin náà kọ́ máa tẹ̀síwájú. Orin kọ́ máa lọ.
Arúgbó ọjọ́ lábẹ́ ni mo sá sí, ọmọ tẹ̀bí tara ti lé tọ̀nà. Lábẹ́ rẹ ní gbogbo Nàìjíríà àti gbogbo àgbáyé wà. A ò lágbára o, agbára ènìyàn pín, àwọn alágbára ṣubú, orin ìjálẹ̀ ti ṣègbè tán o. Ṣàánú Olúwa, ẹ ṣàánú o. Arúgbó ọjọ́ o, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, tètè wá gbà wá lọ́wọ́ coronavirus, arúgbó ọjọ́. Kábíyèsí o.
Ẹ níbẹ̀rẹ̀ ètò yìí, bàbá ìpẹ́ ń gbọ́ mi ńlé, mo ní torí obìnrin lè sórí ètò lónìí. Mo wo àwọn opó tí ń bẹ Nàìjíríà, wọn ò lè 2 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ opó ti sọ̀rọ̀ di nǹkan míì. Opó dẹ̀ ní báwo ló ṣe yìí sì gẹ́gẹ́ bí opó lẹ́yìn àtọkọ yín kú?
Níwọ̀n àgbà tó jẹ́ pé Ọlọ́run àwọn ọmọ ogun ó ti kọ àwọn nǹkan kan sílẹ̀ nínú Bíbélì. Ó ní ẹni tí ó dúró, ìwé Àìsáyà ní ẹni tó dúró gan-an ló ṣe dáadáa jùlọ.
Dúró fún kínni?
Tó dúró De Olúwa.
de Olúwa.
Bíbélì yẹn tún sọ fún mi pé Ọlọ́run rẹ sì ni ọkọ rẹ. Simple. And 26 years ago.
Ilẹ̀ ti jẹ́ opó.
Bẹ́ẹ̀ ni.
Sọ wáyé sí bẹ̀rẹ̀. Ẹ dákun, torí ẹlòmíì tó wà ní opó báyìí ní kún lè.
Ẹ̀rí kò ń ṣe tó easy, but one thing tí mo fẹ́ sọ fún ẹ̀yin opó ni tó o bá ti yọ̀lẹ́ ẹ̀yọ ẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àrídùn rọ̀dọ̀rọ̀ bíi mọ̀ṣíìnì, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó o bá ti yọ̀lẹ́ tó ó ní ọwọ́ alápọn lòun ò fi sanra. Tó o bá ti lọ ń ka ìwé Òwe 31 láti orí kẹwàá, látẹsẹ̀ kẹwàá dé òpin, kó o wọn quality tí àwọn obìnrin tí ò sọ̀lẹ̀ tí wọ́n ní. Mò ń ṣiṣẹ́ tí Olúwa rán mi.
Dr. Bọ́lá rẹ̀.
Ojú ò sì tì í. Bíbélì ní wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n.
Bẹ́ẹ̀ bá ń wò yín nísìnyí, ọjọ́ orí yín, Ẹgbẹ́ra lẹ tún jẹ́ pẹ̀lú àwọn sisi òde òní. Èmi àwọn nù. Ṣe nígbà bàbá kú, ààrẹ àjọ wọn pé lẹ́ o, wọ́n ti bàbá ti lọ o, sọ́wọ́ akẹ́sẹ̀ òjò olú ni sọ́wọ́ wa ni.
Ṣé o
Sọ́wọ́ jẹ́ kí olú ni màmá.
Bó o ti rí ojú ẹkùn tó lájá ló máa pa?
Ṣé wọ́n wá?
Bó o ló tiẹ̀ ṣe ró ẹkùn tó lájá ló máa pa? Ṣé mo rìn wọ́kọ̀wọ̀kọ̀ wọ́kọ̀ ni? Ṣé mo délé ẹ? Ṣé mo rìn lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ ẹ àbẹ́gbẹ́ẹ́ bọ́ì rẹ? No, no.
Abẹ́ díjú.
Àbí mo díjú? Bí ẹ bá rí onífàárí ni Bọ́lá rẹ bọ́dẹ̀ ṣe bí mi nìyẹn.
Jésù lẹ̀ ń díjú sí.
Ṣùgbọ́n Jésù ni mo ní fàárí mi pátá. I'm not doing fàárí for anybody, for any man. When you see me look beautiful, look gorgeous, look pretty, it's not for anybody, it's for the Ancient of Days, Ọlọ́run àwọn ọmọ ogun.
Ṣùgbọ́n sáwọn wá, sáwọn kan wá ní lágídí. Mo fẹ́ ká débẹ̀ wọn torí àwọn èèyàn lágídí báyìí. Ah, kí ló dé?
Pásítọ̀ mi kan, Pásítọ̀ Adédèjì Fẹ̀sọ̀jayé, ó ní, "Excuse me," ó ní àwọn èèyàn wọ́n fẹ́ wá o ní ara kejì lọ́jọ́ náà. Mò ń ti ọ̀dọ̀ Ìdáwọ́sàbọ̀ láti Benin, lọ́ba pàdé mi bí mo ṣe fẹ́ wọ ara kejì ní Orísun CAC. Wọ́n ní, "Ah, mọ̀mọ́, àwọn èèyàn wọ́n wá ń bá wọn, wọ́n sọ pé" Wọ́n sọ pé ṣẹ́rí mọ́.
Ẹ máa ṣe kíni yìí. Nípa gbádùn lẹ́yìn ètò ni.
Àwọn ìbá lọ sọ́dọ̀ àwọn ìbá lọ béèrè pé ṣé ó lè fẹ́ wọn, ṣé ó lè ṣe. Wọ́n ní wọ́n wá sọ ẹ̀gbọ́n mi kan ní Adédèjì yìí fẹ́ o, ní Fẹ̀sọ̀jayé yìí fẹ́ o. Bàbá Fẹ̀sọ̀jayé ló bí àbúrò mi, Professor Fẹ́mi Samuel Adédèjì, Dean of Faculty of Music ní Unife. Ẹ̀gbọ́n mi ni. So ẹ̀gbọ́n mi ló bí ọmọ yẹn ọkọ̀ pàdé mi, ó ní, "Ah, mọ̀mọ́, àwọn èèyàn mọ̀ tó ó ń lọ sọ́dún kan pé wọ́n sọ pé, ah, ọ̀rọ̀ mọ̀mọ́ ó le, ìdúró wọn ó le, wọ́n kọ́ gbì ní orin wọn, orin wọn le, ọ̀rọ̀ wọn le, ojú wọn le. Báwo ló ti rójú ẹkùn gan tó ní ajá ló máa pa? We couldn't get near."
Ààrẹ tó láyà.
Torí mo ti sọ fún wọn pé kò sí fẹ́kàtì, ẹni sì láyà tó láyà tó láyà tó wà. Mo ní ṣẹgbọ́ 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 pásítọ̀ ààrẹ yẹn tí wọ́n bá wọ́n ó lọ sí 98.
Ọkọ yìí.
Ẹ̀yìn lọ sí 10.
Ohun tí a wà.
Pé sóòkìní yẹn o.
Ìrìn kì í pẹ́ lọ.
Ibo lọ ta ló ń bá wí? Do I look like somebody wants you, want husband? Do I look like somebody you can talk to? Kì í ṣe gbéraga, but please, please, peace up.
Ẹ má dákọ̀ ẹ dákun tó lọ. Ẹ má dákọ̀ ẹ dákun.